Station. News.
News Update.
Good evening and welcome. I am Joseph Oyukola with the Carnival Radio News Update. In the news this evening, the management of the Ladoke Akintola University of Technology, Iseyin Campus, has approved a 2-week suspension of activities following the death of a 200-level student who was run over by a yet-to-be-identified commercial driver on the Iseyin Saki Road, Oyo State. News revealed that the victim was a student of the Department of Agricultural Economics before the incident occurred on Friday. It was further gathered that other students who staged a protest set the commercial vehicle ablaze after discovering that the driver had fled the scene. Confirming the incident on Saturday, the registrar of the institution, Olayinka Balogun, said the management had approved a 2-week suspension of activities at the Iseyin campus following the student's death. Meanwhile, the Nigerian Police Force has trained 325 personnel on the handling of explosive ordnance disposal and chemical, biological, radiological, and nuclear threats. Newsmen report that the participants were drawn from police commands across the 36 states of the Federation. The 4-week intensive course took place at the Police Mobile Force Training College, Head Hills, Nasarawa, Hega Local Government in Nasarawa State. Speaking at the closing ceremony today, Saturday, the Commissioner of Police in charge of EOD and CBRN, Awa Ibrahim, said that the training marked a significant milestone in the LPF effort to enhance its counter-terrorism capabilities. She stated that the training, which covered detection, identification, and decontamination procedures, was part of the Inspector General of Police, Kayode Egbetokun's initiatives to strengthen the force operational efficiency in tackling terrorism and related threats to national security. In the meantime, Islamic group in Kano State are currently protesting against recent moves by the United States President Donald Trump to intervene in the country's security crisis. The protesters trooped out on Saturday today to counter Trump's claim of Christian genocide in Nigeria. They have been seen displaying placards with different inscriptions, such as, "We condemn Trump's threat to attack Nigeria. There is no Christian genocide in Nigeria. America wants to control our resources," among others. Newsmen report that Trump recently designated Nigeria as a country of particular concern over the alleged persecution of Christians in the country, while threatening that if the Nigerian government fails to address the killing of Christians, the American military will intervene. On the foreign scene, American delivery firms UPS and FedEx have temporarily grounded parts of their fleet of cargo planes after a mid-takeoff crash in Kentucky earlier this week left at least 14 people dead. The UPS aircraft burst into flames shortly after takeoff when it collided with neighboring business premises, triggering a huge fire which gutted several buildings and closed Louisville International Airport. UPS said the decision to ground MD-11 models followed instructions from manufacturers, while rival delivery giant FedEx confirmed it would follow suit. Officials are yet to determine what caused the deadly crash.
The interesting world of sports. Former international Victor Ikpeba has advised Super Eagles head coach Eric Chelle to keep faith with the team that trashed the Cheetahs of Benin 4-0 in Uyo last month. The big win helped the Super Eagles earn a berth in the 2026 FIFA World Cup playoffs. Eric Chelle's side will take on the Panthers of Gabon in the semi-final of the playoffs at the 22,000 capacity complex Sport C Prince Arite Malu Alazan in Rabat next Thursday. Ikpeba said it is important for the Malian to keep faith with the squad that beat the Benin. And I ends Carnival Radio News Update. Thank you very much for listening. This news was brought to you by Carnival Radio News and Current Affairs Department, compiled by Lowolagba Damilola. I am Joseph Oyokola. Good evening, and please do well to enjoy the rest of your day.
Your kind of music all day, all night, right here on your one and only station.
Carnival Radio. Enjoyment Unlimited.
Ó milẹ̀, ó kilẹ̀, ó rẹ̀ dòdò. Ẹ̀yin náà gbọ́ bó ṣe ń sìn. Ó ń sẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́. Carnival Radio, ìkànnì tó jù kànnì lọ ní ọjọ́ gbogbo bí ọdún.
Ẹ kúrọ̀lẹ́ o. Àkójọpọ̀ ìròyìn ló ń dé sí etígbọ̀ọ́ yín láti Carnival Radio. Joseph Oyèkọ́lá lóníròyìn yín. Nínú àkójọpọ̀ ìròyìn fún ti ìrọ̀lẹ́ tòní, àwọn alákòóso fásitì Ládòkè Akíntọ́lá eléyìí tó ń bẹ nílùú Ìṣẹ́yìn ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ o buwọ́ lu fífòpin fígbẹ́sẹ̀ lé gbogbo àwọn ètò ẹ̀kọ́ ìyọ̀n fọ́sẹ̀ 2 látàrí bí ọmọ iléèwé ẹ̀kọ́ ọ̀hún tó wà ní ìpele kejì bó ṣe pàdánù ẹ̀mí rẹ̀ wò nígbà tí ọkọ̀ akérò kan tí ó ya lọ́ba tó dẹ̀gbẹ̀mí ẹ̀ ìyọ̀n lópòpónà Ìṣẹ́yìn sí Ṣakí ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìròyìn jẹ́ kó di mímọ̀ wípé olóògbé ọ̀hún ni ó jẹ́ ọmọ ẹ̀ka ilé ẹ̀kọ́ ọ̀hún ní ìtàn tí ń kọ́ nípa ètò ọ̀gbìn àti ètò ìṣúná kó tó di wípé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ lọ́jọ́ Ẹtì. Bẹ́ẹ̀ nínú àkójọpọ̀ àwọn oníròyìn jẹ́ kó di mímọ̀ pé lọ́gán tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ ní àwọn akẹ́kọ̀ọ́ akẹgbẹ́ rẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ ṣe ní fẹ̀hónú hàn tí wọ́n dẹ̀ sun ọkọ̀ akérò náà níná eléyìí tí wọ́n kẹ́fìn wípé lọ́gán tí wọ́n kẹ́fìn wípé awakọ̀ ọkọ̀ ọ̀hún ó ti na pápá bora. Nígbà tí wọ́n fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ lónìí, ẹni tí ń ṣe olùgbaniwọlé ilé ẹ̀kọ́ ọ̀hún Ọláyínká Balógun ó jẹ́ kó di mímọ̀ pé àwọn alákòóso náà ti buwọ́ lù ó láti rí wípé gbogbo àwọn ètò ẹ̀kọ́ nínú ilé ẹ̀kọ́ ọ̀hún ni ó dúró wá pé ìyún fún ọ̀sẹ̀ 2 o níbi ilé ẹ̀kọ́ ọ̀hún lẹ́ka ilé ẹ̀kọ́ ọ̀hún tó wà ní Ìṣẹ́yìn látàrí bí ọmọkùnrin ọ̀hún ó ṣe pàdánù ẹ̀mí ẹ̀. Kí Olódùmarè jọ̀ọ́ tẹ̀sí afẹ́fẹ́ rí, àmín. Nínú ìròyìn mìíràn ẹ̀wẹ̀, iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ni ó tún ti ṣe bẹ́ẹ̀ kọ́ àwọn ọmọ iléeṣẹ́ ọ̀hún eléyìí tó ń lọ bí 400 ní ẹ̀kọ́ ò eléyìí bí wọ́n ṣe máa lo ìdúgbàmù àti àwọn èròjà olóró míì. Àròyìn jẹ́ kó di mímọ̀ wípé àwọn tó kópa níbi ìdánilẹ́kọ̀ọ́ ọ̀hún ni wọ́n mú jákèjádò gbogbo iléeṣẹ́ ọlọ́pàá tí ń bẹ ní àwọn ìpínlẹ̀ 36 tí ń bẹ lórílẹ̀ Nàìjíríà o. Ẹ̀kọ́ ọlọ́sẹ̀ 4 ọ̀hún ló wáyé ní iléeṣẹ́ àwọn ọlọ́pàá léyìí tí wọ́n ti ń kọ́mọ lẹ́kọ̀ọ́ tó wà ní ìpínlẹ̀ Nasarawa, ìyẹn níjọba ìbílẹ̀ Nasarawa Eggon nípínlẹ̀ náà o. Nígbà tí wọ́n bá àwọn oníròyìn sọ̀rọ̀ lẹ́yìn ìgbà tí wọ́n parí ayẹyẹ ọ̀hún, ìdánilẹ́kọ̀ọ́ ọ̀hún lónìí, kọmíṣánná ọlọ́pàá eléyìí tó wà ní gbọ̀nà ti Àdógbàmù àti CBRN, Hawa Ibrahim, ó jẹ́ kó di mímọ̀ wípé ìdánilẹ́kọ̀ọ́ ọ̀hún ló jẹ́ ọ̀kan gbòógì o tó dẹ̀ jẹ́ àṣeyọrí tó lóòrìn láàrin bí iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀ Nàìjíríà bí ó ṣe ń tiraka o láti lè gbógun ti ìgbésùmọ̀mí tí ó ń jà rìnrìn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó tẹ̀síwájú ní ọ̀rọ̀ rẹ̀ wípé ìdánilẹ́kọ̀ọ́ náà ní ó ní ṣe pẹ̀lú bí àwọn ṣe kọ́ àwọn tó kópa níbẹ̀ bí wọ́n ṣe lè dáàbò bo ìlú, bí wọ́n ṣe lè ṣe ìdámọ̀ àwọn adúgbàmù àti bí wọ́n ṣe lè bà á jẹ́. Eléyìí tó wà lára àwọn ọ̀nà tí ọ̀gá àgbà ọlọ́pàá lórí Nàìjíríà tó gùn lé o, ìyàn Káyọ̀dé Ẹgbẹ́tókun, láti lè rí wípé iléeṣẹ́ ọlọ́pàá ló dúró rè tí wọ́n dẹ̀ dúró tán, eléyìí tí wọ́n dẹ̀ ń dáàbò bo ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà láti lè gbógun ti ìgbésùmọ̀mí. Ní báyìí, àwọn ọmọlẹ́yìn Islam mùsùlùmí kan èyí ní ìpínlẹ̀ Kano ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ gúnlé ìyanṣẹ́lódì kan o látàrí bí ààrẹ ilẹ̀ Amẹ́ríkà Donald Trump ṣe ní wípé wọ́n wàá dá sí ọ̀rọ̀ ètò ààbò tó mẹ́hẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn olùfẹ̀hónú ọ̀hún ni wọ́n tún yẹ́yẹ́ náà tún yẹ̀yẹ̀ bọ́ta ò lónìí ọjọ́ Àbámẹ́ta láti lè rí wípé àwọn tako ọ̀rọ̀ èyí tí ààrẹ ilẹ̀ Amẹ́ríkà sọ wípé ńṣe ni wọ́n ń pa àwọn ọmọlẹ́yìn Kristi nípakúpa lórílẹ̀‐èdè yìí. Níṣe ni àwọn oníròyìn fojú gan ni wọn pẹ̀lú àkọlé oríṣiríṣi o tí wọ́n ní wípé ọ̀rọ̀ tí ààrẹ ilẹ̀ Amẹ́ríkà sọ ní òdúró rẹ̀ o, wípé kò sí ti ń jẹ́ wípé wọ́n pa àwọn ọmọlẹ́yìn Kristi nípakúpa lórí Nàìjíríà. Bẹ́ẹ̀ ni wọ́n tún kọ àkọlé tó ní ṣe pẹ̀lú ilẹ̀ Amẹ́ríkà ni ó fẹ́ ṣe bẹ́ẹ̀ jẹ gàba lórí ètò ọrọ̀ ajé wa nílẹ̀ yìí o, tó dẹ̀ fẹ́ fi ìdí wa rẹmi. Nínú ọ̀rọ̀ náà tẹ̀síwájú, tẹ́ ẹ̀ bá gbàgbé, ṣáájú ìní ààrẹ ilẹ̀ Amẹ́ríkà ni ó ti pè orílẹ̀-èdè Nàìjíríà ní orílẹ̀-èdè country of particular concern, eléyìí tó pè bẹ́ẹ̀ o látàrí ọ̀rọ̀ tó sọ wípé níṣe ni àwọn ọmọlẹ́yìn Kristi ní ìpínlẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n fojú winá ìdúnkookò ọlọ́kọ̀ òjọ̀kan tí wọ́n dẹ̀ sì ń pa àwọn ọ̀pọ̀lọpọ̀ wọn nípakúpa. Níbẹ̀ ni ààrẹ ọ̀hún ti wá jẹ́ kó di mímọ̀ wípé tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tó bá tẹ̀tì láti gbé ìgbésẹ̀ tó tọ́ àti èyí tó yẹ eléyìí tó máa dẹ́kun pípa àwọn ọmọlẹ́yìn Kristi, níṣe ni àwọn ọmọọṣẹ́ ológun ilẹ̀ Amẹ́ríkà ni wọ́n máa dìde gírí láti wá dá sí ọ̀rọ̀ ọ̀hún. Kọ́níjù báyìí lọ lórí àkójọpọ̀ ìròyìn fún ti ìrọ̀lẹ́ tóní. Lè darapọ̀ mọ́ wa lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Canva Media àti lójú òpó ayélujára wa www.canvamedia.ng. Bí orílẹ̀ Nàìjíríà bá máa dára, ọwọ́ ìmọ̀ àti ẹni lójú wa o kí wọ́n pípọ̀ nínú ìfẹ́, ayọ̀ àti ìṣọ̀kan. Ọ̀rọ̀ yìí ló ń wá láti Canva Radio. Bẹ́ẹ̀ lámú ìròyìn wa láti ẹ̀ka iléeṣẹ́ Canva Radio tó ń rí sí ìròyìn àti ọ̀rọ̀ tó ń lọ. Dámilọ́lá Olówólàgbà ló ṣe àkójọpọ̀ ìròyìn ọ̀hún. Joseph Oyèkọ́lá ló mú Tọ́yìn wá. Kẹ́ni àṣálẹ́ eléyìí tí ó dára o.